Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní káàkiri gbogbo àgbáláyé. Orí ìkànnì Face TV Africa òun ni ẹ wà yìí. Ohun tí a tún fẹ́ gbé yẹ̀wò lónìí òun ni ìrìn àjò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó rìn lọ sílùú China. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ wípé kọ́lọ́ má jẹ́ kó seize plane president wa. Hey, Mr. President, wọn ò ní seize ẹ̀ because mo mọ̀ pé agreement ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀ tó lọ, but àmọ́ inú àwọn tẹ lọ bá o, àmọ́ inú àwọn tẹ lọ bá. Ọ̀rọ̀ yìí sìn ọ̀rọ̀ tó wà láàárín, because àwọn kan ò ní mọ̀ dí ọ̀rọ̀ wọ́n á jẹ́ máa sọ. Eléyìí involve federal government gan, state government, Ogun State government, láàárín Amosu àti Gbẹ́ngà Daniel ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, kò wáyé lọ́wọ́. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo nígbà tí a bá ka comment, ẹ máa rí báwọn yẹn ṣe ń blast Tinubu ṣeré. Nǹkan wọn pé kí ló máa ń ṣe àwọn èèyàn? Ó ti jẹ́ wípé tá a bá ti lè kórìíra èèyàn báyìí, àti ẹ̀ fẹ́ mọ ìdí ọ̀rọ̀ pàtó, a bẹ̀rẹ̀ sí ń bu ni. Àmọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Mr President, ṣé ẹ rí, ẹ má jẹ́ kí n tàn yín. Tẹ́ bá mọ̀ wípé tẹ́ bá ti dé láti China tẹ́ lọ, ẹ jọ nítorí tọlọ́run, ọ̀rọ̀ nípa NNPC, ẹ jẹ́ ká mọ ibi tó ń lọ. Wàhálà tí ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí, tẹ́ bá mọ̀ wípé Minister of Petroleum tẹ́ gbé dání, ẹ lè ṣe abẹ́tà, kẹrọra gbélẹ̀, kẹ wá èèyàn tó wà competent láti ṣe kínní. Nigerians are suffering. Nigerians are suffering. Ẹ jọ, the 70% tí Nigeria generate out of 100% owó tí Nigeria generate every time, 70% wá láti oil ta ní Nàìjíríà yìí. Ẹ jọ, tí NNPC bá function dáadáa, tí kò sí àwọn èèyàn máa, àwọn tó wà ní NNPC yẹn, wọ́n máa, àwọn kan wà níbẹ̀ tí wọ́n máa gbádùn, tó jẹ́ pé lè gidi ni wọ́n ní NNPC yẹn. Wọn ò jẹ́ lójú àánú pé kì wọ́n fẹ́ tiẹ̀ help, pé ẹ jẹ́ ká tiẹ̀ wá nǹkan ṣe sí Nàìjíríà. Látìgbà tí wọ́n ti ń pariwo pé wọ́n fẹ́ tún NNPC ṣe, látìgbà tí wọ́n ti ń pariwo pé wọ́n fẹ́ tún NNPC ṣe, wọ́n fẹ́ mọ̀ NNPC ẹ̀ refineries wá ṣe, ẹ̀wọ̀n tó ti ń pariwo ẹ̀. Ẹ jẹ́ kí n ní recently, ẹ jẹ́ kí n wo fídíò kan, ẹ jẹ́ kí n fún yín ní news kan ní Punch, July 15, 2014. NNPC sọ pé, "We are not lying. Port Harcourt refinery to start production in August, Kaduna December." Ẹ jọ̀ọ́, August ti kọjá, àti wà ní September 2nd. Mr. Kyari, ẹ jọ̀ọ́, ibo ni refineries yẹn dé? Ẹ jẹ́ sọ pé ẹ̀ ń parọ́ ẹnu ẹnu yín. Ẹ̀yin tẹ́ wà ní NNPC yẹn, sincerely speaking, I don't understand the reason why tí Tinubu, President Tinubu ò ti sack everybody. I just don't know. Irọ́ yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ jáde boldly, ẹ jẹ́ bímọ, ẹ jẹ́ máa parọ́ fún wa ní country. Ṣé ẹ fẹ́ máa gbé wa gógó ni? NNPC, tẹ́ bá mọ̀ wípé ẹ lè resolve matter refinery Nàìjíríà, ẹ lè maintain ẹ, ẹ sọ fún wa. Ẹ yé máa jáde kẹ́ máa parọ́ mọ́. Now they are proposing that petrol máa wọ ₦1,000. Wọ́n ní petrol máa wọ ₦1,000. Ẹ jọ, níbo là ń lọ ní country náà? Ṣé mọ̀ pé tí petrol bá ti lè wọ 1,000, ẹ má jẹ́ kí n tàn yín, tí petrol bá ti lè wọ ₦1,000, oúnjẹ ó máa tún skyrocket ni. Kí ni nǹkan tí government ń ṣe? Torí because there was a time tí government ń sọ fún wa pé ok, CNG, wọ́n máa ṣe CNG ọ̀hún àti rí. There was a program tí mo ṣe tí mò ń sọ̀rọ̀ nípa oye calculation tí wọ́n máa ra a millions or 2 million or 3 million CNG skits lásán. No, kò ń ṣe CNG bus o. Nígbà tí federal government ti promise wa ní CNG bus, Tinubu, President Tinubu, please, people are suffering o. It's like you are not even doing, you are not trying. It's like, because I don't just understand what is going on in this country any longer. Tí gbogbo wa bá jókòó, tá a bá wò, nígbà tí petrol bá ti wọ ₦1,000, ẹ jọ, báwo ni oúnjẹ ò ṣe ní wọ́n sí? Àwọn tó jẹ́ tí wọ́n ò lówó oúnjẹ láti jẹun gan, they are more than 200 million. Káyọ̀ 200 million, they are more than 150 million, I'm telling you.
Cause àwọn tí wọn ò lówó láti jẹun, a jẹ́ fẹ́ sọ wípé a fẹ́ eradicate corruption, a jẹ́ sọ pé insecurity, a fẹ́ eradicate ẹ̀. Báwo ló ṣe fẹ́ stop? These NNPC people, they have problem that you have to face. They have problem to, because me you understand the reason why tẹ́ máa kọ̀ jáde, tẹ́ máa sọ pé refinery in Nigeria ó máa ṣiṣẹ́ ní next year o. Láti 2 years ago ló ti ń promise o, tó máa ti máa postpone. Now this is the recent one, July 15, 2024: Port Harcourt refinery start production in August, Kaduna December, Kyari. Ẹ jẹ́ bọ́ sórí screen, ẹ jẹ́ ní confidence. Confidence yìí máa tún ní affidavit nínú. Ẹ jẹ́ máa pa àwọn baba ńlá irọ́ tí ò ṣe rí. Kí ni problem? So ẹ kò believe pé kò lè bọ́ sórí screen kẹ́ máa gbé wá ní gbogbo. Kí ni problem wa? Kí ni problem wí? President Bola Ahmed Tinubu, a lot of people believe in you. I myself, I believe in you because you did a lot of work in Lagos and I believe you can still do it. I still believe in you, but things is not going smoothly. People are suffering. Nigerians are suffering. If you know you can't manage this minister of petroleum or something, you can't add it to your job, please look for somebody that is competent and put it there. Àwọn Kyari yìí, nǹkan kan ń ṣẹlẹ̀ sí wọn. They have problem that they need to resolve. Why tó ṣe máa jáde pẹ̀lú boldness pé okay, Nigeria refinery máa ṣiṣẹ́ so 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 time, ẹni ìyá tún jáde padà sí yìí o, á ti jáde padà o? Bí àwọn bí wọn kì í tijú ni. Wọ́n á tún jáde padà, á yẹ tún jáde, á yẹ tún máa rẹ́rìn, á tún máa sọ̀rọ̀ pé, "Ah, ẹ̀yẹ ká tún gbé wọn gbogbo èmi." Á tún bọ́ sórí gbogbo. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Nàìjíríà bàṣàbàṣà, ah, ẹ máa rí wàhálà o, wàhálà, because this is getting too much. Tí a bá lè jókòó ká mọ bá ṣe fẹ́ resolve country, níbo la fẹ́ lọ? Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now, Dangote Refinery, àti dúpẹ́, PMS wọn ti jáde, petrol wọn ti ń ṣiṣẹ́. Mr. Dangote, we all knew something, eh? Most of all the billionaires we have in this country, ara àwa mẹ̀kúnnù lẹ máa ti ń jẹun, ara àwa mẹ̀kúnnù. Why is it that ìjọ tí o decide láti bẹ̀rẹ̀ sí ń ta petrol ní àwọn NNPC decide pé 1,000 petrol máa di 1,000? Ibi tàti ibi, ẹ wo country wa yìí o, tàti believe pé okay, accepted pé okay, owó tó máa kọ̀ kúrò mẹ́ẹ̀ ní transportation tó máa ń fi import ẹ̀ wá, tàti believe pé okay, normal, ó lè máa difference yẹn lè máa pọ̀, bóyá ₦100 difference, accepted. Wọ́n ṣe wá increase ẹ̀ láti 750, excuse me, 1,000 tó yẹn sọ yìí, ó lè yẹ pé l'Ékòó, Lagos, Port Harcourt àbí àwọn kìíní, àwọn Kano lè máa rà ní one five o, wọ́n lè máa rà ní one two o. Ẹjọ́, báwo làwọn èèyàn ṣe fẹ́ jẹun? Ẹ fẹ́ pa àwọn èèyàn country ni, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa. Mi ò mọ reason why tí gọ́ọ̀mẹ̀ntì ò kí ń jáde láti jẹ́ kí wọ́n mọ the situation of the country. Ẹ tó bá kẹ̀kẹ́ wọ́n wọlé, ẹ kọ̀ déédéé gbé wa ní gógó, ẹ package irọ́, irọ́ tó ní affidavit, tó ní confirmation letter. Ẹ máa fún aláwọn irọ́ rádaràda, àwọn náà máa jẹ bread àti butter irọ́. Ah no, Ọlọ́run á dá fún ẹ̀yin politician yìí o. To be kind, Ọlọ́run á dá fún yín. Now to Dangote, mo fẹ́ fi petrol Dangote hàn wá tó ṣẹ̀ jáde. Mo rí lórí péjì Délé Momodu ló post ẹ̀. Ẹ jẹ́ ká wò. Mi ní play jù yẹn lọ. Firstly, mo fẹ́ béèrè nǹkan kan: why tí petrol yẹn ṣe white bẹ́yẹn bí omi? Fine, I lè má mọ anything, I may not know anything about it, it's your profession, but Mr. Dangote, please, we are begging you because we are using car. Àjẹ lè sọ àjẹmọ́ ẹ̀yin tó jẹ́ billionaires yẹn, bẹ́ ṣe máa yọ gba owó láàárín àwọn mẹ̀kúnnù lè máa wá strategy láti get owó from poor people. That's what you people want, and you call yourself billionaire. Ẹ wá lọ create foundation kékeré kan láti máa manipulate, láti máa jẹ́ kí everybody máa rí pé ẹ̀ ń ṣe nǹkan fún Nàìjíríà. Ẹ̀ ṣe anything.
Nígbà tí wọ́n accuse as monopoly tó ń ṣe gbogbo ẹ̀, mo kàn wá àwọn èèyàn ní me o. I don't believe on all these our billionaires because they are also part of our problem. All our billionaires from Dangote, Otedola, Rabiu, all of them, because ara àwọn mẹ̀kúnnù ló ti ń ronú pé báwo la ṣe lè gbàwó láwọn ẹni. Àwọn ẹni tó lówó lọ́wọ́ ẹ̀ jẹ́ máa ronú pé kẹ́tù gbàwó lọ́wọ́ wọn, and that is what our government is doing, which is not fair. Now, Mr. Dangote, kí ni assurance pé petrol tá à ń rí tó dàbí omi yìí, torí petrol tèmi gbójúmọ̀ láyé mi, pure red ni. So some people are saying that there is petrol that is green, that is blue, that is this. Fine, I'm praying, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, tẹ́ bá tiẹ̀ máa ta petrol ní 1,000, ẹ jẹ́ kó last, excuse me, ẹ jẹ́ kó last wa. Kò ń ṣe petrol tá máa rà, tá máa full tank, tí full tank máa gbé wa lọ sóyá bí Ìlọrin padà, tó máa dín pé kò lè gbé wa mọ́. Please, we are begging Dangote. We are happy that something like this is happening in Nigeria. We are really happy, but please help us. Ẹ má frustrate Nigerians poor. Ẹ jẹ́ ká lè breathe. Ẹ jẹ́ kí gbogbo wa tiẹ̀ ní àlàáfíà. This country is getting worse every day, and to me, it's not only government o. Ẹ má yẹ ká tán wa. All these our billionaires, they are part of our problem. So, Mr. President, when you come back from China, when you come back from China, please try to do something. This NNPC, they are not working. They don't know how to manage our refineries. Now they are proposing that they want to sell Kaduna refinery and Warri refinery. Fine, tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, tó bá yẹ pé wọ́n fẹ́ ta ni, no problem. But ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, tó bá tà á, ẹ jẹ́ ká make sure pé kò ń ṣe pé ẹ máa tà á pẹ̀lú pàdípàdí o. Because to me, I just believe one thing, that subsidy, for removing subsidy, alai subsidy ha ó affect Nigeria mẹ̀kúnnù. I swear, ó affect Nigerians positively, because ẹ ká wo bọ́n ṣe remove subsidy yẹn, ẹ wo nǹkan tó skyrocket. Àwọn oògùn ẹlòmíì tí wọ́n ń rà ní ₦500 tẹ́lẹ̀, ó jẹ́ wọ 1,500. Why? It's because of that subsidy. It's because of that subsidy. Ẹ jẹ́ sọ wípé àwọn kan, ah, government, tí government bá fẹ́ tó bá fẹ́ ṣe nǹkan kan, ó ní bó ṣe máa ń ṣe publicity wọn. Wọ́n fẹ́ ṣe nǹkan in the next 4 years, wọ́n á ti máa create àwọn news, àwọn story. Ah, propaganda government ló ní. Ẹ wo bóyá kọ́kọ́ ba kí ló kẹ̀yẹ́ jẹ́, bóyá kọ́kọ́ condemn subsidy yẹn, wọ́n condemn ẹ̀ tán, Nigerians gbà pé kẹ́ ẹ jẹ́ ká accept. Now ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Anyway, I won't say much about this, but my own is this: please help us do our refinery. At least tí refineries wa bá ṣiṣẹ́, tí gbogbo refineries wa ṣiṣẹ́ Nàìjíríà, I think Nigerian government need to rethink about this subsidy. We need it, because without this subsidy, don't let me deceive you, things cannot come down. Things cannot come down. Don't let me deceive you. Without this, wípé ẹ máa tún náírà ṣe, ẹ máa tún, ó máa pẹ́. Not now. People are suffering, they are dying. I won't say much about it. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.